Kùránì ò ní àmọ́ ṣàjà o, kò sì ní àmọ́ jẹ. Kùránì ò tako pé ká ṣàjà, kò ní àmọ́ ṣàjà, kò sì ní àmọ́ jẹ. Torí ìgbà tá a ṣe fídíò ajá, àwọn kan sọ wípé Kùránì làwọn tẹ̀lé, àwọn ò tẹ̀lé ara Saudi. Mo fi wá mú verse tó sọ pé kẹ̀sìn ajá kẹ̀sì jẹ́ wá. Ẹ bá mi ka verse yẹn, Suratu Maida, Quran chapter 5 verse 4, ẹ kà á.
Wọ́n bi léèrè pé.
Wọ́n ẹ gbọ́, ó ní wọ́n bi léèrè pé, wọ́n bi Ọlọ́run, wọ́n bi ànábì léèrè pé, Ọlọ́run ló bá ànábì sọ̀rọ̀ mẹ́yìn, wọ́n bi ànábì léèrè pé.
Kí ni wọ́n ṣe ní ẹ̀tọ́ fún wọn? Sọ pé.
Ọlọ́run ní ìwọ ànábì sọ pé kí ni wọ́n ṣe lẹ́tọ̀ fún wọn, àwọn ẹranko náà ṣe lẹ́tọ̀ fún wọn. Ànábì sọ pé, Ọlọ́run sọ fún wọn pé, sọ ànábì sọ fún wọn pé. Ó yá.
Wọ́n ṣe àwọn nǹkan dáadáa ní ẹ̀tọ́ fún yín àti ẹran tí ẹ pa nípasẹ̀ èyí tí ẹ kọ́ ní ẹ̀kọ́ ìdọdẹ nínú àwọn.
Bẹ́ẹ̀ni o. Ẹ gbọ́, wọ́n ní ẹranko tí ẹ kọ́ ní ẹ̀kọ́ ìdọdẹ. Ó yẹ mọ́ ẹ̀ka lọ.
Nínú àwọn ẹranko àti ẹyẹ tí ń dọdẹ. Ẹ kọ́ àwọn ajá lẹ́kọ̀ọ́ ìdọdẹ.
Ẹ ará àdúgbò tuntun ti dé o. Ṣé ẹyọ kúrò lẹ́ǹkà ni àbí ìwé ògbójọ́ mímú rẹ̀ àbí ẹ̀yìn kúrò lẹ́ǹkà? Ẹ túbọ̀ ẹ túbọ̀ kẹ́tọ́ ẹ̀ka ẹ kọ́ àwọn ajá yín.
Ẹ kọ́ àwọn ajá lẹ́kọ̀ọ́ ìdọdẹ.
Ẹ kọ́ àwọn ajá yín lẹ́kọ̀ọ́ ìdọdẹ. Ọlọ́run ló sọ̀rọ̀ yìí o nínú Kúránì. Alálọ́ sọ̀rọ̀ nínú Kúránì, ó bá nàbí sọ̀rọ̀. Ó ní ẹ kọ́ àwọn ajá yín lẹ́kọ̀ọ́ ìdọdẹ.
Kí ẹ kọ́ wọn nínú ohun tí Allah fi mọ̀ yín.
Nínú mọ̀tá lọ́hún fún yín, ẹ kọ́ àwọn ajá yín. Alọ́ ló bá nàbí sọ̀rọ̀ pé kẹ́ ẹ kọ́ àwọn ajá yín. Mùsùlùmí bá wí, kò bá Kírísítẹ́nì wí o.
Nítorí náà, ẹ jẹ nínú ohun tí wọ́n bá pa fún yín.
Inú àwọn tí ajá tẹ ajá yín bá pa, inú ọkùnrin tá bá pa, ẹ jẹ ń bẹ, ẹ jẹ, ẹ jẹ, ẹ jẹ, ẹ jẹ, ẹ jẹ.
Kí ẹ sì ṣe bísímíláì sí. Ẹ bẹ̀rù Allah, dájúdájú Allah
Oye tí mùsùlùmí ṣe tí jẹ tí èsì bísí láìsí tẹ́lẹ̀, kò sọ̀rọ̀ bí èyí, kò sí tí mùsùlùmí jẹ tí èsì bísí láìsí. Kí mùsùlùmí fẹ́ jẹjẹ lásán yóò ṣe bísí láìsí. Ọ̀yà, ẹ wá wo process. Kúrò ló sọ̀rọ̀ yìí o pé ajá, àwọn ajá yín, ẹranko tó máa pa fún yín, ẹ jẹ, ẹ jọ. Ó wá ṣé verse sọ pé kó mọ̀ jàjà àbòdó kó mọ̀ sí.
Wọn mọ̀ pé tán ajá kan lè mọ̀ mú.
Sẹ́rí, wọ́n lè kéde ajá kan lè mọ̀ mú. Kúrò ló sọ̀rọ̀ yìí o. Ó ní ẹ bá mi túbọ̀ yẹn ká. Ó ní ẹranko tí àwọn ajá yín bá pa fún yín, kẹ ẹ jẹnu ẹran tí ajá yín bá pa fún yín. Ẹ kọ́ àwọn ajá yín bá ṣe ń dọdẹ nínú Kúránì ló sọ̀rọ̀ yìí o.
Ẹ kọ́ àwọn ajá lẹ́kọ̀ọ́ ìdọdẹ, kí ẹ kọ́ wọn nínú ohun tí Allah fi mọ̀ yín. Nítorí náà, ẹ jẹ nínú ohun tí wọ́n bá pa fún yín.
wọ́n bá Pa fún yín. Ẹ wo process ẹ̀gbọ́n wa lò jájá. Ṣe àkùnrin àkọlọ́ ló sọ̀rọ̀ yìí sọ́dọ̀ ẹ mọ̀ jájá mi àbúrò ẹ mọ̀ sájá. Ẹran tí ajá pa, kájá tó lè gbé, yóò gbé ilé nǹkan lọ́rùn àbí ó gbélé ní tí process tí ó fi pa kéré 5 minutes, kéré 2 minutes, kéré 3 minutes tí ó fi gbẹ̀mí ẹ̀. Bíi Suratu Maida, Quran chapter 5 verse 4 là ń ká yìí o, kéde kéde Bible là ń ká o. Ok, nínú prison video tí mo ṣe tún sọ pé wọ́n fi kíní yẹn wọ́n fi sọ̀rọ̀ gbówó ni nígbà tí Rasulullah tó wá gba business ìyàwó ẹ̀ tán, tó gba business òwò àgbò àti màlúù tán, lẹ́yìn kẹ́kẹ́ kóra yín jọ lẹ́yìn ẹ̀yà ẹ̀mọ́jà jẹmọ́ yìí tán jẹ́ ń bẹ̀ ni ẹ̀mọ́jà jẹmọ́. Ok, nígbà tí Rasulullah ti wà kú tán, ṣé yàtọ̀ mọ́ bá Musa polówó business tí wọ́n Nàìjíríà ni? Sọ wá lẹ́yìn mùsùlùmí àti wá comment online, ẹ tó àti bá yín jiyàn, ẹ mọ̀ ẹ̀yin lẹ́ mọ́ bá wọn fà, ẹ mọ́ bá wọn fà mọ́. Ẹ àwọn kan wà tẹ́ pé wọ́n kàn wá comment, ẹ tó àti bá yín comment àti comment èdè sí ta sọ, ẹ kọ́ lọ profile.
Kò jáde.
Kò jáde kí ni jọ. Ó lọ Ìbùkọ́ Primary School Ìlọrin, ó lọ sí Government High School Ìlọrin, ó lọ secondary school, ó tún parí, ó tún lọ University of Ìlọrin. Àwọn university àdúgbò àgẹ̀ tó tún parí, tó wà lọ sí Kwara Poly.
Irin náà ló wà lórí ẹ̀, irin ló ń lọrin.
Ó parí sí àwọn Kwara Poly, ó wá ń bá àwọn tó ti gbórí tó jẹ́ ọjà wọn ní ìdáhùn àwọn tí poly fọlá gidi ni pé wọ́n yẹ pé course tó yẹ kí gẹ́gẹ́ fọdún 4 ṣe, ọdún 6 wọn èsè. Wọ́n á ní òní bọ́ jiyàn. Ó wá ń bá àwọn tó ti gun orí omi, tó ti kó Nàìjíríà. Kódà kò lè ọgbọ́n tí Yorùbá sọ ni wọ́n lọ́ máa 50 ọdún.
Àtọmọ tó gbé ní 50.
Àtọmọ tó gbé láàdọ́ta àlù, ẹgbẹ́ ni wọ́n. Ẹnìkan tí yóò jáde tí yóò lọ bí kankan, wọ́n bá wọn tó ti gorí omi kó Nàìjíríà. Ẹ mọ̀ bá wọn pípù yẹ mọ̀ bá wọn agimọ̀, ẹ mọ̀ bá wọn agẹ́ tí ò kó nbì kan. Àbọ̀mọ̀ kan tó lọ sí Ìbàdàn IMG school 2, ó parí, ó lọ kó àbẹ́òkú lọ Ìbùkọ́ school 2 Ìbàdàn, ó lọ kíní kan Ìbàdàn Grammar School Ìbàdàn, ó ti lọ kíní kan Poly Ìbàdàn, gbogbo lifestyle Ìbàdàn, kò jáde, kò lọ bìyẹn kan. Wọ́n bá wọn tó ti gorí omi sí kó máa bọ̀ jiyàn. Kùránì ló sọ̀rọ̀ yìí.
Ó ní ẹ̀sìn ajá ẹ̀ jájá Quran ló sọ yìí.